Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nígbà míì ó dáa kí àwọn ọmọ míì tí àwọn òbí wọn ò bá sí together. It's better for the children not to be in some marriages, their parents' marriages. Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé some marriages are so toxic fún àwọn ọmọ tó yẹ pé kì í ṣe pé marriage or relationship àwọn òbí wọn pé ó wà positive to their upbringing. Àìmọye ọmọ tó yẹ pé ìgbéyàwó àwọn òbí wọn ó ti damage wọn emotionally, ó ti damage wọn physically, financially. So a lot of times àwọn òbí, especially àwọn ìyá ọmọ, a máa ń ṣe mistake, a máa dúró sínú toxic marriage. A sọ pé a dúró síbẹ̀ nítorí àwọn ọmọ wa. A sì gbàgbé pé à ń fi tiwa kó bá ọjọ́ iwájú àwọn ọmọ wa ni, because gbogbo nǹkan tí à ń ṣe làwọn ọmọ yẹn ń rí. A lot of people, wọ́n máa ń wà in denial tí àwọn ọmọ bá wá dàgbà, tó bá ń sọ nǹkan tí wọ́n ṣe, tí wọ́n ṣe, wọ́n á ní àwọn ò ṣe. Àwọn ọmọ yẹn, gbogbo nǹkan tí à ń ṣe nínú marriage làwọn ọmọ wa ń rí. Ṣé o ẹ bàbá ń sì tó yẹ pé ó ti kó ìyá àwọn ọmọ ẹ̀ ní àyà jẹ, tó yẹ pé ìyàwó ò lè sọ̀rọ̀ fún, kó tó sọ̀rọ̀ fún àti mú lù. Àìmọye marriages tó yẹ pé ọkùnrin, especially èmi máa sọ̀rọ̀ nípa Naija, wọ́n máa gbóbìnrin wá, obìnrin míì wá sílé wá báyàwó wọn, tó máa báyà, wọ́n máa bóbìnrin míì sùn inú ilé, obìnrin yóò dẹ̀ ní lè sọ̀rọ̀. Gbogbo nǹkan báyìí ni àwọn ọmọ yẹn ń rí. Then gbogbo ìyà tí ọkùnrin fi ń jẹ àwọn obìnrin ńgbà míì náà, ó dẹ̀ ó lè ṣe sí opposite side náà. Obìnrin míì náà máa ń fi ìyà jẹ ọkọ ẹ̀. Gbogbo nǹkan yẹn làwọn ọmọ yẹn ń rí. Ìgbà míì ó máa ń jẹ́ determine factor ní life wọn láti wò pé ṣáwọn fẹ́ fẹ́ Naija bí ẹgbẹ́ wa, àbí ṣáwọn tiẹ̀ fẹ́ marry rárá. So sometimes better off káwọn ọmọ máa kọ́ máa wà nínú marriage míì because it's toxic to them. Ó ń ba ọjọ́ ọ̀la wọn jẹ́ because a lot of àwọn ọmọ wọn máa emulate nǹkan tí àwọn òbí ṣe, and ìgbà míì wọ́n máa fẹ́ ṣe nǹkan tí a ṣe, which is wrong sometimes. And some people know they will learn from it. Wọ́n á wò pé, ah, nǹkan tí bàbá mi ṣe, mi ò fẹ́ ṣe. But ọmọ mi, they don't learn from it. Wọ́n á fẹ́ ṣe, àwọn náà dàgbà ń sìn, wọ́n á máa lu ìyàwó, wọ́n á fẹ́ ìyàwó ń sìn, wọ́n á máa lù ú. Àwọn obìnrin míì, wọ́n á máa lu ọkọ, ọkọ ò tí ì lè sọ̀rọ̀ méjì, wọ́n á gbó lẹ́nu. So sometimes it's better kí àwọn ọmọ máa wà nínú àwọn marriages míì because it's very toxic, it's life threatening, kò wá healthy fáwọn ọmọ yẹn. Torí ìgbà míì làwọn míì, you see them, they withdraw sínú ilé, wọn ò ní fẹ́ jáde. Sometimes they go into depression, which is not healthy to them. So a lot of times ó yẹ ká máa fi tàwọn ọmọ wa sí consideration. Kò sí arẹ́ má jà nínú ìgbéyàwó. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, a lè ṣe ká má jà, but physically kò yẹ ká máa nọra wa, kò yẹ kọ́kùnrin máa na ìyàwó ẹ̀, kò dẹ̀ yẹ kí obìnrin náà máa na ọkọ ẹ̀, torí obìnrin míì náà wọ́n wà so aggressive, àwọn ọkọ máa ta kọ̀ọ̀kan wọn kó jẹ́. Then àwọn míì wọ́n máa ń ṣe ṣìnà, wọ́n máa rò pé àwọn ọmọ yẹn ò mọ̀. Ìgbà míì wọ́n máa sọ Yorùbá, wọ́n máa rò pé àwọn yẹn ò gbọ́ Yorùbá, máa bóbìnrin míì sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ wọn, àwọn ọmọ yẹn gbọ́. So it's not healthy. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn lónìí. Sometimes it's not healthy for some children to be in some marriages tí wọ́n bá really wò ó, because marriage tó yẹ pé gbà á lónìí, gbó lọ́la, bójú òun ó tiẹ̀ fọ́ rabaraba ló máa máa wò. Ọlọ́run má mú wa o. But tá bá tiẹ̀ máa jà, ẹ jẹ́ ká máa jà ní táwọn ọmọ wọ̀ ní síbẹ̀. Stop putting ourselves down, ká máa fi èbú ara búra wa or ká máa fi ìyà jẹra wa financially. Ọkùnrin míì ó mọ̀ pé ìyàwó òun ò níṣẹ́, kò ní fún lówó. Ó dẹ̀ ti mọ̀ pé bóun bá fún lówó, kò ní fẹ́ lọ síbì kankan, kò ní kọ̀ òun sílẹ̀, which is not good. Kò dáa rárá. Nǹkan tí a bá lè ṣe fúnra wa ní ká ṣe fún ọmọlàkejì wa. But a lot of times, ẹ jẹ́ ká máa consider àwọn ọmọ wa. Everything tá à ń ṣe nínú marriage lọ rí. Wọ́n lè má lè sọ̀rọ̀ ìgbà tó kéré, but tó bá dàgbà, They are so buoyant. I've seen a lot of àwọn ọmọ wa tó yẹ pé gbà tó dàgbà, táwọn ọkùnrin yẹn gbọ́wọ́ tó lọ́ fẹ́ nà ìyàwó, they stood up for the mom pé, "Dad, don't even go there." Gbani bàbá yẹn máa ná rí òun fín, wọ́n rí yín fín. Ṣé wọ́n á fẹ́ kẹ́ lùyàwó, kẹ́ lùyà àwọn pa ni? But gbà tó sì kéré, wọ́n lè má lè sọ̀rọ̀ because of the respect, but tó bá ti dàgbà, wọ́n á ní, "Wo, f it, Dad, stop doing it." Àwọn gangan tí ìyá pàpà bá decide pé kó kúrò ní, àwọn ọmọ ẹ lọ́ máa sọ fún ìyá wọn pé, "You are on your own," tó bá lọ fẹ́ bàbá wọn, because wọ́n ti mọ̀ pé oníjẹ́ oníjà ni. Mi mọ Yorùbá tí mo fẹ́ lò pé ó máa máa nàyàn. So they just kúrò nínú ilé yẹn fún ọkùnrin yẹn. Àìmọye ọkùnrin sì ló ń dágbé. They are so frustrated. Wọ́n máa blame ìyàwó, wọ́n máa blame ọmọ instead of blaming themselves. And likewise, obìnrin míì náà tó yẹ pé ọkùnrin máa filẹ̀, ó máa blame ọkùnrin yẹn. Why don't you sit down and look into your pattern pé báwo ló ṣe ṣe nínú ìgbéyàwó yìí? Ṣé ọwọ́ ara ẹ ló fi fà á? Ọlọ́mọ yà ká gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ. Sí nǹkan tí mo ní ká sọ nìyẹn. Ẹ má yẹ ká fi tiwa kó bá àwọn ọmọ wa, because a lot of kids now, they are scared to marry àwọn Naija bí ẹgbẹ́ wa, because wọ́n ti rí irú marriage tí à ń ṣe tó yẹ pé kò sí respect láàrin ilé, ìjà ni lójoojúmọ́. Kóbìnrin tó sọ̀rọ̀, wọ́n ti yọ̀ fọ́tì fún, wọ́n ti bú ìyá, wọ́n ti bú bàbá yàn. So it's not right. So ẹ jẹ́ ká ṣàtúnṣe fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àgbàlá ń dà yìí àkéré sí mọ́. Ẹ jẹ́ ká show good example fún àwọn ọmọdé, nǹkan tó yẹ pé tó máa dàgbà, they won't depart from it. Ẹ ní ká show wọn, ká má show wọn ní ìbànújẹ́, ká má show wọn ní nǹkan tó yẹ pé táwọn náà bá dàgbà, wọ́n máa ṣe bẹ́ẹ̀ fáwọn spouse wọn. So Ọlọ́run má mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Peace out. Ire o.